Yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló sọ nímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kùnà nípa ti ìlérí rẹ̀ lórí ètò ààbò. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ni ó ti yànnàná àwọn làásìgbò tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbéná wojú Nyesom Wike lórí ọ̀rọ̀ ìdúnkokò èyí tó sọ sí àwọn akọ̀ròyìn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn ti yanjú ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní pápákọ̀ òfurufú torílẹ̀-èdè South Africa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti bá bàbá kan èyí tí ó fún ọmọ rẹ̀ lóyún tí ó sì gba ọ̀nà àti ṣẹ́ oyún náà fún ọmọ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Alex Iwobi, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti tọrọ àforíjì fún ìwà èyí tó wù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà Peter Obi, òun ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó sọ ọdún mọ́ pé ó ti kùnà nípa ti ìlérí èyí tí ó ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàárín wákàtí 24. Nínú ọ̀rọ̀ kan èyí tí ó fi sí ojú òpó abẹ́ ìbò Twitter X ní ọjọ́ Ajé òní ní ẹni tí ó jẹ́ Obi ti sọ ọdún mọ́ pé ọ̀rọ̀ ìlérí lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tó ṣe fún àwọn ará ìlú ó ti jẹ́ èyí tí kò wá sí ìmúṣẹ látàrí ìkọlù tuntun èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lẹ́yìn ọjọ́ kan tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ ní pápákọ̀ òfurufú ti ìlú Jos ní ìkọlù mìíràn tún wáyé èyí tí ó yọrí sí ikú ọ̀pọ̀ ènìyàn. Peter Obi sọ di mímọ̀ sí iwájú ìpè eléyìí ni kò tán sí ìlú Jos, ló tún fẹ́ ju kẹ̀kẹ́ dé ìpínlẹ̀ Nasarawa níbi tí wọ́n ti kọlù àwọn èèyàn tí wọ́n sì ṣe ìpalára fún àwọn ènìyàn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ni ó ti wá sọ dímọ̀ pé eléyìí ti fi hàn wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti kùnà nípa ti àwọn nǹkan kan. Bákan náà ni ó sọ dímọ̀ pé bí wọn kò bá gbàgbé pé lọ́jọ́ ọdún àjíǹde Easter ni wọ́n tún kọlu àwọn èèyàn kan ní ilé ìjọsìn ní ìpínlẹ̀ Kaduna ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ni ó ti fi hàn wípé ìṣèjọba òde òní ni wọn kò kájú òṣùwọ̀n lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí, Àtíkù Abubakar, ni ó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye pé ó ṣeéṣe kóun kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC látàrí làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ BBC ni ó ti sọ di mímọ̀ wípé òun nígbàgbọ́ òun pé ọ̀rọ̀ àwọn tó wà ní ilé ẹjọ́ ni yóò tó ní ojútùú, wọn yóò sì fi ohun tẹ̀lú David Mark gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Àtíkù ló ti wá fi àkókò náà sọ di mímọ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òun fẹ́ lọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà ni ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Ó sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà ni ó lè máa lọ, ṣùgbọ́n ó dá wọn lójú wípé àwọn ti ní àwọn àlàkalẹ̀ kan èyí tí ó lọ́rìn nínú ẹgbẹ́ òṣèlú ADC. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n kún fún àwọn adarí tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹnikẹ́ni tí ó bá ṣetán láti gba àsíá ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú náà, òun ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi èròǹgbà wọn hàn lórí ọ̀rọ̀ kan èyí tí alákòóso fún olúìlú wa Àbújá Nyesom Wike èyí tí ó sọ sí ẹni tí ń ṣe akọ̀ròyìn àti atọ́kùn ètò ní iléeṣẹ́ amóhùnmáwòrán Channels Television Ṣeun Ọ̀kínbalóyè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lọ́sẹ̀ tí ó kọjá nígbà tí òun bá rí Ṣeun Ọ̀kínbalóyè, òun yóò yìnbọn fún àbí kí òun fọ́ ìkànnì amóhùnmáwòrán òun nítorí.
Ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ òṣèlú kan lórílẹ̀ Nàìjíríà èyí tí ó sọ. Ẹgbẹ́ NUJ ni wọ́n ti wá jáde sí gbangba wálíà láti sọ dímọ̀ pé irúfẹ́ ọ̀rọ̀ yìí ni ó jẹ́ èyí tí àwọn kò ní ṣe ìtẹ́wọ́gbà rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Nyesom Wike, wọ́n ṣe àlàyé wípé ọ̀rọ̀ yìí ló dàbí ọ̀rọ̀ ìdúnkokò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi hàn wípé eléyìí ni àwọn ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n pè fún kíkó ọ̀rọ̀ náà jẹ lójú ẹsẹ̀ àbí kó tọrọ àforíjì lọ́wọ́ ẹni tí ó sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí sí. Ọwọ́ àrò gbogbo àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ wípé kí wọ́n ṣe ètò ìpolongo fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà láti dúró pẹ̀lú àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè nìkan ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dúró sójú kan ní pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè South Africa ni àwọn ti yanjú ọ̀rọ̀ wọn, tí wọ́n sì ti fi orílẹ̀-èdè náà sílẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná. Ní àtẹ̀jáde kan jáde wípé gbogbo àwọn ènìyàn wọ̀nyí ní ìgbàgbọ́ wà wípé wọn yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní òwúrọ̀ ọjọ́ Ajé òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn yóò kí wọn káàbọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi kúrò lọ́hùn-ún ló ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ làásìgbò kan àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà físà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé àwọn ará bíyè ni àwọn ti rí lẹ́yọ kọ̀ọ̀kan tí àwọn sì ti yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn, wípé ìgbàgbọ́ wà pé láìpẹ́ láì jìnnà wọn yóò máa balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Bákan náà ni wọ́n tún sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n sì ń jẹ́ ọdẹ lórílẹ̀ South Africa látàrí bí ọjọ́ ṣe ti lọ lórí ìwé ìrìnnà wọn. Àjọ nìkan máa rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ arìnrìnàjò láti lọ fi orúkọ sílẹ̀ fún ìwé ìrìnnà físà wọn, kí wọ́n sì gba ọ̀nà tó jẹ́ ojúlówó wọlé sí orílẹ̀-èdè yìí tí wọ́n bá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí ọwọ́ tó bàbá kan láti Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn tí orúkọ rẹ̀ jẹ́ Olúwadámilárí Ewédèmí, látàrí bó ṣe ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú ọmọ rẹ̀ tó sì fún lóyún lẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún gbìyànjú láti ṣẹ̀kún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìmọ̀ pé ìwà kò tọ́ yìí ló bẹ̀rẹ̀ láti ọdún 2019. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọmọdébìnrin náà tó ti pé ẹni ọdún 21 lásìkò yìí tí wọn kò fi orúkọ rẹ̀ léde ló lọ fi ẹjọ́ náà sùn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn wípé láti ìgbà tí ìyá òun ti jáde kúrò láyé ní ọmọ kékeré ni wọ́n ti gbé òun lọ sí ilé àwọn ọmọ aláìníyàá ní ìlú Ìkẹjà, ṣùgbọ́n bàbá òun ló wá mú òun kúrò níbẹ̀ láti máa tọ́jú òun. Ní kò pẹ́ tí òun padà sí ọ̀dọ̀ bàbá òun ni bàbá òun bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú òun, tí ó ń bá òun lájọṣepọ̀, tí ó sì fún òun lóyún lẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ló gbìyànjú láti bá òun ṣẹ́ oyún yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ ọdún pé èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn yìí ni òun fi sá kúrò nílé lọ sí orí òkè Pákòtó kóun tó lọ fi ẹjọ́ náà sun iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Ifọ̀. Wọn ní lójú ẹsẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ti bọ́ sí ojú iṣẹ́ tí wọ́n sì fi ọwọ́ òfin gbé bàbá náà. Bákan náà ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bàbá Ṣèyí, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé bàbá náà ló ti wà ní àkàtà àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà, Alex Iwobi, ni yóò ti bọ́ sí gbangba wálíà láti gbà wípé òun jẹ̀bi ìwà tí ó wù tó fi yọrí sí káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jordan ní ọjọ́ 29 oṣù tí ó kọjá yìí. Alex Iwobi, ẹni tí ó ṣe ohun tó kù díẹ̀ káàtó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí wọ́n fi fún ní káàdì pupa tá a mọ̀ sí red card, ló ti wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí inú wọn kò dùn sí irúfẹ́ ìwà náà, tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé òun mọ̀ wípé èyí tí òun ṣe ní ó kù díẹ̀ káàtó. Òun tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé inú òun dùn wípé àwọn ò pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn jọ pín dọ́gbadọ́gba ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, òun òun tọrọ àforíjì fún àṣìṣe èyí tí òun ṣe. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.